Àṣà àti orin àgbọ̀ ọ̀gbọ́tán. Ìkànnì Àlẹ́ Ìyámọ̀yé TV rédíò ní ẹ fojú fetí ló ń jẹ ayọ̀. Kùlùkùlùṣẹ́ òjò tí balùwẹ̀ ṣẹ́wọ̀wọ̀. Ẹ gbọ́ kí làwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lójú àwọn ìwé ìròyìn ojoojúmọ́ ilẹ̀ wa káàkiri Ẹ̀gbá àti ní tìbútòrò orílẹ̀-èdè wa. Ò sí ń bẹ̀ oníbò náà ti pín kétí tiyín ọmọ bá di sí i làwa ṣe wà ní hàn níkànnì amílẹ̀ jẹjẹ nù Àlẹ́ Ìyámọ̀yé TV rédíò láti jẹ́ kẹ́ ẹ mọ bó ti ń lọ ojú òhun tó. Bẹ́ẹ̀ ni ìròyìn ojú òhun tó ní ó mọ̀ dé sétí gbọ̀nyìn níkànnì Àlẹ́ Ìyámọ̀yé TV rédíò ní gbogbo ọjọ́ ọ̀sẹ̀ láti aago 8:30 òwúrọ̀ sí 9 gbẹ̀rẹ̀. Ẹ má mí sí ẹ̀.
Owó tó yẹ ká fi jẹun, bí a bá pebi mọ́nú tá a fi dókòòwò, bí a bá wá rérè tó pọ̀ rẹpẹtẹ tí àwa ń gbádùn yùngbà bí àlè baálẹ̀. Ẹ sọ fún ìran àwọn ọ̀lẹ pé kí wọ́n múra sí ọ̀lẹ wọn ní ṣíṣe. Ara kò fẹ́ iṣẹ́ ṣíṣe, ṣùgbọ́n ara ń fẹ́ fàájì. Ṣé ebi la fi ń ṣiṣẹ́ ayọ̀? Kálẹ̀ tó lè dùn yùngbàyùngbà bí oyin àdó, ó yẹ ká fi òwúrọ̀ ṣiṣẹ́. Iṣẹ́ lòṣùpá ń ṣe lọ́rùn. Ọ̀lẹ kú, ta ló máa sìnkú ọ̀lẹ? Àdòǹkìyá ńlọrọ̀ lẹ̀ yìí. Bí òjò bá wá rọ̀ tó hú òkú ọ̀lẹ lọ, a ní tí ebi tún pa ọmọ ọ̀lẹ kú, ẹni àmọ̀rí ò bá kú, ó ń pẹ́. Ojú ń tó níròyìn, ìròyìn lójú ń tó ní ìkànnì Àlèyámọ̀yé TV and Radio nílùú Abẹ́òkúta. A kú ojúmọ́, a kú ojúmọ́, a kú ojúmọ́mọ́, ọ̀dẹ̀ òdòdó. A kú atura òjò tí ó rọ̀ ní alẹ́ àná mọ́jú. Lágbára Ọlọ́run, á tù wá lára láṣẹ Èdùà. Láì fàkókò ṣòfò, ká mú wá bá a ṣe máa mú wá ní gbogbo ìgbà, nígbà gbogbo, lóòrèkóòrè, nídàgbàdàgbà, níbi àwọn ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀ lọ́lọ́kan òjọ̀kan káàkiri ìpínlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà lápapọ̀, níbi àwọn ìwé ìròyìn níbi wọ́n ṣe tẹ́ pẹpẹ. Ìwé ìròyìn The Punch, Vanguard, ìwé ìròyìn Business Day àti ìwé ìròyìn Nigerian Tribune tó fi mọ́ gbogbo àwọn ìwé ìròyìn tó kù, gbogbo wọn ni wọ́n nájà ní kẹ̀tíkẹ̀tí láàárọ̀ yìí. Àkòrí kan lélẹ́yìí tí mo kọ́kọ́ máa fi ṣíde o, bí a ṣe bá pàdé nínú ìwé ìròyìn Vanguard tó sọ wípé kì í ṣe gbogbo àwọn olóṣèlú tí wọ́n nàgà láti dipò kan mú gbòógì ni wọ́n máa rí pò dìmú lábẹ́ ètò ìṣèjọba ààrẹ Tinubu o. Ṣùgbọ́n eléyìí tí ó dá mi lójú ni pé gbogbo wa pátápátá la máa joyin jàdò, gbogbo wa pátápátá la máa jẹ fàájì, gbogbo wa pátápátá la máa jẹ yọ̀tọ̀mì lábẹ́ ìṣàkóso ààrẹ Bọ́lá Tinubu. Ta ló ń sọ léyìí? Wọlé Àríṣekọ́lá ló sọ bẹ́ẹ̀ o. Ta ni Wọlé Àríṣekọ́lá? Ẹni tá à ń gbé ọbọ̀ wá bá kì í garùn. Àkòrí kan náà leléyìí o tó ń sọ pé Ilé Ìgbìmọ̀ Aṣòfin ti buwọ́lu àwọn èèyàn mẹ́ta mìíràn tí ààrẹ Tinubu tó fi ránṣẹ́ sí wọn wípé kán buwọ́lù wọn kí wọ́n lè di alákòóso. Wọ́n ti buwọ́lù ó, ó ti dòfin báyìí kí ààrẹ Tinubu kó buwọ́lù wọn kí àwọn náà kí wọ́n di alákòóso ní ìròyìn ló ń pariwo ní àárọ̀ òní. Ìwé ìròyìn Vanguard ló sì taari òun náà sí òde ní àárọ̀ òní. Àkòrí kan náà leléyìí tó ń sọ pé sàn láàrin ajé ló mú ní pẹ́kọ̀rọ̀, òótọ́ ọ̀rọ̀ òsì ní ká má sọ òun o. Orílẹ̀-èdè Nàìjíríà àti ẹ̀yìn orílẹ̀-èdè tó kù nílẹ̀ adúláwọ̀, ẹ pèsè iṣẹ́ lọ́pọ̀ yanturu kí nǹkan kó bá a lè dúró re lẹ́kùn ilẹ̀ adúláwọ̀, torí pé gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ìfàsẹ́yìn gbáà ló jẹ́ o. Ilé ìfowópamọ́ àgbáyé ló sọ eléyìí nínú ìwé ìròyìn Leadership tó jáde fún ti òní. Àkòrí kan náà leléyìí o tó ń sọ wípé ibùsùn 8,000 ló ti wà nílẹ̀ fàlàfàlà fún gbogbo àwọn akẹ́kọ̀ọ́. Kódà yọ̀tọ̀mì ni wọ́n wà o, torí pé gbogbo àwọn ibùsùn tó jẹ́ 8,000 yìí tó fi mọ́ àwọn ibùdó ìfiniwọ̀sí yẹn iléègbé hostels ni ó ti wà nílẹ̀ fún gbogbo àwọn ọmọ akẹ́kọ̀ọ́ tí wọ́n gbé nínú ọgbà ilé ẹ̀kọ́ fáfitì tó jẹ́ ti ìpínlẹ̀ Èkó. Gíwá òun ọ̀gá àgbà ilé ẹ̀kọ́ fáfitì ìpínlẹ̀ Èkó ló sọ eléyìí. Ìwé ìròyìn Business Day ló sì taari ìròyìn yẹn sí òde ní òwúrọ̀ òní.
Àkòrí kan náà lélẹ́yìí o tó ń sọ ò nínú ìwé ìròyìn The Punch níbi tí a ti kà pé ní ìpínlẹ̀ Akwa Ibom, ilé ẹjọ́ dájọ́ ikú fún ìránṣẹ́ Ọlọ́run kan o tó ń ti arákùnrin rẹ̀. Ǹjẹ́ kí ni wọ́n ṣe o? Ìránṣẹ́ Ọlọ́run tó di apààyàn, ṣé ìránṣẹ́ Ọlọ́run lélẹ́yìí àbí ìránṣẹ́ èṣù? Báwo lọ̀rọ̀ ṣe jẹ́ gan tí wọ́n fi dájọ́ ikú fún? Ta ló pa? Kí ló fa sábà bí bó ṣe pẹ́ nìyí? Ẹ gbọ́ nínú ìwé ìròyìn The Punch tó jáde fún ti òní. Àkòrí kan náà lélẹ́yìí kí n fi káàdì kókó kòkó kókó nílẹ̀ nítorí àkókò, níbi tí a ti kà tó sọ pé ní ìpínlẹ̀ Kogi, iléeṣẹ́ ọlọ́pàá mú ọkùnrin kan ò ní bó ṣe gé obìnrin kan lórí fẹ́ù. Ọ̀rọ̀ burúkú gbáà ní ìṣẹ̀lẹ̀ láabi. Ó gé obìnrin olóbìnrin, ó gé lórí o, kódà ó tún gbórí ọ̀hún lọ láì sórí àgbò. Ìwé ìròyìn The Punch ló sì ní ìròyìn yẹn ní òní. Ṣáájú ohun gbogbo, Ọládòkè Adéolú lórúkọ tèmi. Màmá pé mi lọ́mọba gúnlóyè bí òyìnbó ogunlẹ̀ ìjọ àgbéṣẹ̀yẹ ọmọ òlọ́ba méjì lóye. Ẹ má gbàgbé pé bí ẹ ṣe ń darapọ̀ mọ́ wa, jẹ́ má joyè adánìkànjọpọ̀n ṣé tètè ńlá àpẹẹrẹ ẹbí kó bá a lè kárí ni o. Ẹ pín kó délé, ẹ pín kó dé oko láti ẹsẹ̀ kòkó tó fi dé gbogbo àgbáyé. Ẹ pín lógúnlógún, ẹ pín lọ́gbọ̀nlọ́gbọ̀n, ẹ pín ní ọ̀rọ̀rùn, kódà ẹ pín ní igba igba. Lágbára Ọlọ́run gbogbo wa lájèrè, kódà á tún fi rèé jẹ̀kọ. Ẹ ṣeun kú kalẹ̀.
Gbogbo aláfẹ́ tó gbayì tó fẹ́ wọṣọ yìí ṣoge tó bágbà mu ló ń kọjá lọ sí House of Ziana. House of Ziana, the name I know when we talk of top-notch fashion, quality materials and class. House of Ziana lẹ ti máa rójúlówó Turkey wears, Egypt and Malaysia clothing, Dubai, àwọn designer bags lóríṣiríṣi, àwọn ìtẹ̀lẹ̀ bàtà tó jiná tí wọ́n fa wọ original ṣe, àwọn aago kájọ́ tó ń ka wákàtí ọjọ́, designer sunglasses and perfumes, pẹ̀lú àwọn gbogbo nǹkan tóbìnrin àsìkò fi ń gbáfẹ́ lògbà. Mo débẹ̀, ojú mi ń ṣe kámi-kàmi kámi, èmi ni ó rà, èmi ni ó mú. Gbogbo ẹ̀yin mùsùlùmí ẹlẹ́sìn tẹ́ gbòógè gbọ́npa fashion, tẹ́ wá nílò jàlábíà, hijab àti àbáyà lóríṣiríṣi, House of Ziana lẹ́ ò ti rí gbogbo ẹ̀ rà. House of Ziana wà ní 52 Ọlọ́run Ṣògo Road, adjacent Redeemed Church, Agape Parish, Ọlọ́run Ṣògo, Abẹ́òkúta. Lórí Instagram, House of Ziana, 08165688618. House of Ziana, ilé ìtajà tá a ti ń tojúlówó aṣọ àti nǹkan aṣaralóge tí ń gbéni níyì.
Ẹ káàbọ̀ padà. Ojú tó ní ìròyìn, ìròyìn lójú tó ní ìkànnì Àlèyámọ̀ TV and Radio nílùú Abẹ́òkúta. Ẹ má gbàgbé pé bí a ṣe ń pariwo sí wa létí ní gbogbo ìgbà nígbà gbogbo, ẹgbẹ́ ìpolówó ọjà yẹn wá ká bá yín fi tiwa, ká fi gbé tiyín lárugẹ, kájọ kọ́ wọ́ọ̀rìn nínú ètò ọrọ̀ ajé kí òkèlè gbogbo wa kó bá lè máa pọ́n dòǹdẹ̀ fọ́ bí àdéhùn. Lágbára Ọlọ́run gbogbo alájèrè àfìrí jẹ̀kọ́. Ìròyìn tí mo kọ́kọ́ mú la bá pàdé gẹ́gẹ́ bí a ti kọ́kọ́ na kókó sóde. Mo wá wọnú kùnkùndùn ìròyìn lórí sàn-án-sàn níbi mo ti mú ìròyìn àkọ́kọ́ kà nínú ìwé ìròyìn Vanguard tó ń sọ wípé ẹnìkan tó jẹ́ gbajúgbajà tó làmìlaka nínú ẹni tó jẹ́ oníròyìn tó ń ṣe ìwé ìròyìn kan tó ń porúkọ ìwé ìròyìn náà ní Street Journalist, ìyẹn Mọ́gàjí Wọlé Àríṣekọ́lá, ó ti jẹ́ kó di mímọ̀ fún gbogbo àwọn ènìyàn, ní pàtàkì gbogbo àwọn tí wọ́n lọ́wọ́ níbi wọ́n ṣe ṣe àtìlẹ́yìn fún ààrẹ wa Bọ́lá Ahmed Tinubu níbi ó ti gbégbá orókè nínú ètò ìdìbò tó wáyé nínú oṣù kejì ọdún yìí. Ó ní pẹ̀lú bí wọ́n ṣe ṣàtìlẹ́yìn fún Tinubu tó, ó ní síbẹ̀síbẹ̀ náà òótọ́ ọ̀rọ̀ bí ìsọkúsọ ni o. Ó ní kí wọ́n má ní lọ́kàn pé bóyá gbogbo wọn ni ààrẹ Tinubu ni yóò wápò fún tó jẹ́ ipò òṣèlú nínú ètò ìṣèjọba rẹ̀. Ó ní eléyìí tó dájú gbangba-gbàngbà ni wípé òun mọ̀ o wípé gbogbo àwọn èèyàn tó lórí tẹlẹ́mù, lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà lónílé lálejò, ó ní gbogbo wa la máa joyin jàdò nínú ètò ìṣèjọba ààrẹ Bọ́lá Tinubu. Ṣé oore tí a ṣe fún adìẹ kò gbé bó pẹ́ títí aṣọ tòrò sí ni lẹ́nu. Ó ní ohun tó dájú gbangba gbàǹgbà ni wípé gbogbo wọn kọ́ ló máa rípò kan dìmú nínú ètò ìṣèjọba Tinubu. Ó ní kí wọ́n lọ fọkàn balẹ̀. Gbogbo àwọn ọ̀rọ̀ yìí ní Àríṣekọ́lá ń ló sọ ò Nígbà tí ó ń bá àwọn oníròyìn tí wọ́n jẹ́ akẹgbẹ́ rẹ̀ sọ̀rọ̀ ní àná ní ìgboro Èkó, ó jẹ́ kó di mímọ̀ pé pẹ̀lú ètò ìṣèjọba tí ó wà ní òde báyìí, ó ní kí àwọn aráàlú kí wọ́n lọ fọkàn balẹ̀, nítorí pé gbogbo àwọn wàhálà, àwọn ìṣòro àdójúkọ lọ́lọ́kan òjọ̀kan ní èyí tí à ń kojú nílẹ̀ Nàìjíríà, ó ní gbogbo rẹ̀ ló máa tó de àfìsẹ́yìn tí eegun aláré fi sọ. Ó ní ní báyìí gbogbo àwọn wàhálà tí à ń dojúkọ, ó ní fúngbà díẹ̀ ni. Bákan náà ló jẹ́ kó di mọ̀ pé òótọ́ ni wípé Bọ́lá Ahmed Tinubu òun ló gbégbá orókè nínú ètò ìdìbò. Ó ní bí kì í bá ṣe bẹ́ẹ̀ ni ìgbìmọ̀ tó ń gbọ́ awuyewuye tó jẹyọ lẹ́yìn ìdìbò ààrẹ, ó ní lẹ́yìn tí àwọn tí ó pẹjọ́ tako ààrẹ Tinubu tí wọ́n pẹjọ́ tako níwájú ìgbìmọ̀ yìí, ó ní síbẹ̀síbẹ̀ náà nígbẹ̀yìn gbẹ̀yìn ó ṣojú ṣaraṣara wípé ààrẹ Tinubu òun ló gbégbá orókè o. Bákan náà ló tún wá tẹnumọ́ pé pẹ̀lú àwọn tó ṣàtìlẹ́yìn fún Tinubu níbi ó ṣe yege nínú ètò ìdìbò ọ̀hún, ó ní kí wọ́n má lérò wípé dandan tàìdan wípé Bọ́lá Ahmed Tinubu yóò wá ipò kan fún wọn láti dì mú. Ó ní kò lè rí bẹ́ẹ̀, nítorí pé eléyìí tó ṣe pàtàkì tó jà jù ni pé kí á jẹ tọ̀ìtọ̀ì ní abẹ́ ètò ìṣèjọba ààrẹ Bọ́lá Tinubu. Ìròyìn náà jù bẹ́ẹ̀ lọ, gbọ̀nàgbọ̀nà ni bí ọ̀nà tí ẹnìkan ò lè rìn tán. Ìwé ìròyìn Vanguard ló sì ní púpọ̀ ìròyìn ní àárọ̀ òní. Ìròyìn kan náà rèé tí mo tún mọ̀ tó ń sọ pé gíwọ̀n ọ̀gá àgbà nílé ẹ̀kọ́ ifáfitì ti ìpínlẹ̀ Èkó yẹn, ọ̀jọ̀gbọ́n Ìbíyẹmí Ọlátúnjí Bello, ó bàbá màmá yìí ti sọ̀rọ̀ o. Ó ti jẹ́ kó di mọ̀ wípé ibùsùn tí iye rẹ̀ jẹ́ 8,000 yẹn, 8,000 beds, ló ti wà nílẹ̀ bìbà láti pín fún gbogbo àwọn akẹ́kọ̀ọ́ tó ń gbé lọ́gbà ilé ẹ̀kọ́ náà o, ní pàtàkì àwọn tí ó gbé ní ọgbà ilé ẹ̀kọ́ tó wà ní ẹkùn ti Ọ̀jọ́ ní ìgboro Èkó. Ọlátúnjí Bello yìí ló ṣàṣọ lójú ọ̀rọ̀ yìí o nígbà tó bá àwọn oníròyìn sọ̀rọ̀ tó fi mọ́ àwọn akẹ́kọ̀ọ́ fún ìsàmìsí ọdún 2 tó ti wà nípò gẹ́gẹ́ bí gíwá òun ọ̀gá àgbà fún ilé ẹ̀kọ́ ifáfitì náà o. Ó ní láti sáà tó ń bọ̀ lọ, àwọn akẹ́kọ̀ọ́ yóò bẹ̀rẹ̀ sí ní gba ààyè tí wọn yóò máa gbé o lọ́gbà ilé ẹ̀kọ́ náà tó fi mọ́ ibùsùn tí ó ti wà nílẹ̀ jaburata báyìí. Ó ní gbogbo àwọn ibùsùn tí ó wà nílẹ̀ báyìí ní gbogbo rẹ̀ jẹ́ 8,000 yẹn, 8,000. Ó ní ilé ẹ̀kọ́ náà ti ṣetán o láti pèsè ohun gbogbo ní tí yóò jẹ́ kí ètò ẹ̀kọ́ àwọn ọmọ akẹ́kọ̀ọ́ yìí kó rọrùn fún wọn o. Ó ní àwọn ìgbìmọ̀ ṣàkóso ilé ẹ̀kọ́ náà wọ́n ti fi ara wọn jìn láti rí wípé wọ́n ń pèsè ohun tí yóò jẹ́ kí ètò ẹ̀kọ́ kí ó rọrùn fún wọn. Ó ní kódà òun ti pèsè ètò ọkọ̀ ọ̀fẹ́ tí yóò máa gbé àwọn akẹ́kọ̀ọ́ láti ẹnu ìloro ilé ẹ̀kọ́ náà wọnú ọgbà tó fi dé ìyànà ilé ẹ̀kọ́. Ó ní láti àárọ̀ títí di ọwọ́ alẹ́ ni àwọn ọkọ̀ yìí ni wọn yóò máa fi ṣiṣẹ́ o lójoojúmọ́ láìsí pé bóyá wọ́n ń sinmi lọ́jọ́ kan. Ó ní eléyìí jẹ́ ètò láti mú ẹ̀dínkù bá ìnira tí àwọn akẹ́kọ̀ọ́ ń kojú lẹ́yìn yíyọwọ́ kúrò lórí owó ìrànwọ́ orí epo. Ó ní ó ṣojú ṣaraṣara wípé nǹkan ò báradé pẹ́ẹ̀pẹ́ẹ̀ nílẹ̀ Nàìjíríà. Bákan náà òun mọ nǹkan tí àwọn òbí àwọn ọmọ wọ̀nyí àti àwọn ọmọ akẹ́kọ̀ọ́ tó jẹ́ pé fúnra wọn gan ni wọ́n ránra wọn ní ẹ̀kọ́. Ó ní òun mọ nǹkan tí wọ́n ń kojú ò ní pàtàkì lẹ́yìn tí ìjọba àpapọ̀ tí wọ́n ti kéde yíyọwọ́ kúrò lórí owó ìrànwọ́ orí epo bẹtiró. Ó ní lára pa ìgbésẹ̀ yìí ni àwọn fi ṣe ètò náà ò léyìí tí yóò jẹ́ kí nǹkan túbọ̀ rọrùn díẹ̀ fún àwọn ọmọ akẹ́kọ̀ọ́. Ní láti àkókò yìí lọ, ètò ọkọ̀ ọ̀fẹ́ yóò wà ní ètò sì ti bẹ̀rẹ̀ báyìí tí yóò máa gbé àwọn ọmọ akẹ́kọ̀ọ́ náà láti inú ọgbà náà sí ẹ̀yìn odi ìlú. Bákan náà ló jẹ́ kó di mọ̀ wípé láti sáà tó ń bọ̀ lọ, àwọn ọmọ akẹ́kọ̀ọ́ wọn yóò gba ibi tí oníkálukú wọn yóò máa gbé, ìyẹn àwọn tí wọn ò tí ì ní ilé tí wọ́n ń gbé tẹ́lẹ̀ nínú ọgbà ilé ẹ̀kọ́ náà. Ó ní gbogbo àwọn ètò yìí ló ti wà nílẹ̀. Ìwé ìròyìn Business Day ló sì ní púpọ̀ ìròyìn yẹn ní àárọ̀ òní. Mo tún mú ìròyìn eléyìí o tó sọ pé ilé ìgbìmọ̀ aṣòfin ilẹ̀ Nàìjíríà wọ́n ti buwọ́ lu èèyàn mẹ́ta mìíràn o, Léyìí tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó fi ránṣẹ́ sí wọn wípé kí wọ́n buwọ́ lù wọ́n lẹ́yìn tí wọ́n bá ti ṣe àyẹ̀wò fún wọn fínífíní o, kí wọ́n bá lè kún àwọn alákòóso tó ti wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí nílẹ̀ Nàìjíríà, kí wọ́n sì máa bá iṣẹ́ wọn lọ fún ìdàgbàsókè. Àwọn èèyàn náà tí ilé ìgbìmọ̀ yìí buwọ́ lù lánàá láti rí Balarabe Abbas Lawal léyìí tó wá láti ìpínlẹ̀ Kaduna o, Ọ̀mọ̀wé Jamila Bio Ibrahim ìyẹn wá láti ìpínlẹ̀ Kwara, àti Ayọ̀délé Ọláwándé léyìí tí òun wá láti ìpínlẹ̀ Ondo. Ìbuwọ́lù ìyànsípò àwọn èèyàn yìí ló wáyé o níbi wọ́n ṣe dìbò nípa ìdìbò alóhùn lẹ́yìn àyẹ̀wò fínífíní tí wọ́n ṣe fún wọn láti ọwọ́ ẹni tí ó jẹ́ ààrẹ ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà nílẹ̀ Nàìjíríà, ìyẹn Godswill Akpabio. Balarabe láti ìpínlẹ̀ Kaduna ní ààrẹ Tinubu ló fi rọ́pò gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ náà yẹn Nasiru El-Rufai léyìí tí ààrẹ kọ́kọ́ fà kalẹ̀ lẹ́yìn àkókò náà. Ṣùgbọ́n ní báyìí Balarabe ó ti rọ́pò El-Rufai tí kò bá di alákòóso. Ìwé ìròyìn Vanguard ló sì ní púpọ̀ ìròyìn yẹn ní àárọ̀ òní. Àkòrí kan náà, ọmọ ìròyìn kan náà rèé o tó ń sọ wípé ọmọ yìí rìn lẹ́sẹ̀, ọmọ kọ̀ ń ṣe lórí tíẹ́gẹ́tíẹ́gẹ́, afọmọlọ́wọ́ kí ọmọ rìn síbẹ̀síbẹ̀ náà ọmọ tún ń tìdí. Ṣé ọ̀rọ̀ yìí kò ní sú mi? Márìngbẹ̀rẹ̀ ń kàṣà rìngbẹ̀rẹ̀, márìngbẹ̀rẹ̀ àní márìngbẹ̀rẹ̀ kó lè rìn, àní márìngbẹ̀rẹ̀ ń kàṣà rìngbẹ̀rẹ̀. Ṣé inú ò wà ní bí ni bó o bá wù ẹ́ kó o ṣe bó o ṣe fẹ́? Àgúnláàgùn tẹ̀tẹ̀ adíá fún ìròyìn níbi tí a ti kà wípé Ilé Ìfowópamọ́ Àgbáyé ti ṣàlàyé o wípé àwọn àìṣedéédé kan, àìsí ìdàgbàsókè nílẹ̀ Nàìjíríà àti àwọn ibòmíràn nílẹ̀ adúláwọ̀ tó fi mọ́ ètò ọrọ̀ ajé tó ń ṣòjòjò lágbàáyé ló fa ìfàsẹ́yìn ńláńlá fún ìlọsíwájú àwọn orílẹ̀-èdè tó wà nílẹ̀ adúláwọ̀. Ilé ìfowópamọ́ náà tún jẹ́ kó di mọ̀ wípé wàhálà yìí ti ń ṣẹlẹ̀ láìmọye ọdún sẹ́yìn tipẹ́tipẹ́ nílẹ̀ Nàìjíríà, léyìí tó sì ń ṣokùnfà owó tí kò sí tí àwọn èèyàn ń pa wọlé o. Ó ní ó fi ojú hàn gbangba gbangba wípé àwọn gbèsè tó wà nílẹ̀, ó ní láńpeléke ni ò nílẹ̀ Nàìjíríà. Ó ní bákan náà kò sówó lọ́wọ́ àwọn ènìyàn. Ó ní ìṣẹ́ òun òṣì ó ti wá múlẹ̀ gògògógó lára gbogbo àwọn orílẹ̀-èdè tó wà nílẹ̀ adúláwọ̀. Ó ní àìtíì rí iṣẹ́ ṣe àwọn ọ̀dọ́, ìpèníjà lóríṣiríṣi bí ìṣẹ́ òun òṣì, ó ní gbogbo àwọn nǹkan wọ̀nyí ló ń fa ìfàsẹ́yìn gbà fún orílẹ̀-èdè Nàìjíríà o. Bákan náà ilé ìfowópamọ́ yìí tún jẹ́ kó di mọ̀ pé nípa ìgbésẹ̀ tó lọ́rìn láti kojú àwọn ìṣòro yìí kó lè dópin, òun nìkan lọ́nà àbáyọ o. Ó ní àtúntò gbọ́dọ̀ wà léyìí tí ètò ọrọ̀ ajé máa fi dàgbà dáadáa. Ó ní nípa ṣíṣe bẹ́ẹ̀, ìmúkúrò ìṣẹ́ òun òṣì ní pàtàkì fún ilẹ̀ Nàìjíríà àti àwọn orílẹ̀-èdè tó kù nílẹ̀ adúláwọ̀. Ó ní ìmúkúrò àwọn ìṣẹ́ òun òṣì yìí yóò yá kánkán o. Ó ní láì ṣe bẹ́ẹ̀ nǹkan yìí yóò túbọ̀ máa tẹ̀síwájú ni o. Bákan náà ló rọ orílẹ̀-èdè Nàìjíríà àti gbogbo àwọn orílẹ̀-èdè tó kù nílẹ̀ adúláwọ̀ wípé kí wọ́n mọ ohun tó yẹ ní ṣíṣe láti pèsè iṣẹ́ lọ́pọ̀ yanturu, ètò ààbò kó bá a lè gbópọn àti àwọn ètò mìíràn léyìí tí yóò jẹ́ kí orílẹ̀-èdè Nàìjíríà kó ní ìlọsíwájú àti ilẹ̀ adúláwọ̀ lápapọ̀. Ìròyìn náà jù bẹ́ẹ̀ lọ, gbọ̀nàgbọ̀nà ni bí ọ̀nà tí ẹnìkan ò lè rìn tán. Ṣùgbọ́n láti mọ kúlẹ̀kúlẹ̀, ẹ jẹ́ ká lọ mú ìwé ìròyìn Leadership tó jáde fún ti òní. Láti bẹ̀ ẹ jẹ́ ká tún lọ sí ẹ̀ka àpolówó ọjà. Lẹ́yìn náà ká tún wá mú àwọn ìròyìn bíi mélòó kan kó tó di pé a máa tàta pínṣẹ̀ fún tòní lórí ìkànnì lórí ìròyìn Ojú Ntó. Ojú Ntó ní ìròyìn, ìròyìn lójú ntó ní ìkànnì Àlìyámọ̀ TV and Radio nílùú Abẹ́òkúta. Ẹ ṣeun, ẹ kú kalẹ̀.
Thousands.
Thousands have been disappointed severally in their bid to seek greener pasture abroad. To those quack in the traveling agency business, it is a rocket science. That is not our case at Tausaf Travels and Tour. We have in-depth details on how to successfully, without stress, help you process and secure your visa to anywhere in the world. Do you want permanent residential visa, visiting and tourism visa, student visa to places like Europe, America, Asia, Africa? It's no big deal to us at Tausaf Travels and Tour. Our years of experience and expertise speaks volume for us. Let's process and secure visa for you to UK, USA, and Canada within a twinkle of an eye. We offer Hajj and Umrah services to our Muslim faithfuls. What are you waiting for? Consult us at number 9, Tausaf Central Mosque, Sholanke Street, behind Laroy Hotel, Abiola Way, Abeokuta. 0802 733 0900 or 0806 578 4060. Stop wasting money. Pay for peace of mind. Talk to Tausaf Travels and Tour.
Ẹ káàbọ̀ padà. Ojú tó ní ìròyìn ńlójú tó ní ìkànnì Àlèyámọ̀yé TV and Radio nílùú Abẹ́òkúta. Ìròyìn eléyìí ló ń pariwo wípé ẹni tó ń pe ara rẹ̀ ní òjíṣẹ́ Ọlọ́run tó wá di ẹni tó ń pààyàn, dájúdájú eléyìí kì í ṣe ìránṣẹ́ Ọlọ́run. Ẹ jẹ́ ká pe tọ̀hún ní ìránṣẹ́ èṣù o. Adá fún ìròyìn yìí níbi a ti kà nínú ìwé ìròyìn The Punch pé ilé ẹjọ́ gíga kan tó wà ní ìpínlẹ̀ Akwa Ibom léyìí tó fìdí kalẹ̀ síjọba ìbílẹ̀ Essien ti dájọ́ ikú fún ìránṣẹ́ Ọlọ́run kan o tí wọ́n ń pe orúkọ rẹ̀ ní Uduak Umoren àti arákùnrin rẹ̀ tí wọ́n ń pe orúkọ tirẹ̀ náà ní Emmanuel Umoren. Ìjẹ́ kí ni wọ́n ṣe o? Látàrí pé wọ́n lu èèyàn kan tí wọ́n ń pe orúkọ rẹ̀ ní Ìgbòròjó, wọ́n lu ẹni yìí pa, ó kú fínfín o. Wọ́n lù pa látàrí ìjà ilẹ̀ kan tó wà láàrin wọn o. Ìjẹ́ báwo ni ọ̀rọ̀ ṣe jẹ́? Ẹni tí wọ́n pa yìí ló jẹ́ ẹni ọdún 45, yẹn 45 years, tó tún jẹ́ òṣòwò àti àgbẹ̀. Olóògbé yìí ló jẹ́ ọmọ bíbí ìlú Ikot Otu níjọba ìbílẹ̀ Essien Udim. Wọ́n lu ẹni yìí pa lákòókò tó ṣàbẹ̀wò sí ẹ̀gbọ́n rẹ̀ kan tí ó wà ní ilé opó. Ẹ̀gbọ́n rẹ̀ yìí ló jẹ́ obìnrin o tó ń gbé ní Adiazin Ikot Ekon. Ó wá láti bá ẹ̀gbọ́n rẹ̀ kẹ́dùn fún ọkọ rẹ̀ tí ó di olóògbé. Ẹ̀gbọ́n olóògbé yìí ló sọ̀rọ̀ o. Ó ní nígbà tí ẹni yìí tó ṣàbẹ̀wò sí òun ni òun sọ fún un wípé kí àwọn jọ dé oko tọ oko ọkọ òun léyìí láti lọ wo bí oko náà bí ó ṣe pọ̀ tó àti ìgbésẹ̀ tó kàn lórí oko náà láti mọ iye tó tó níbi àwọn yóò ti tà kí àwọn bá lè rí owó ṣe òkú ọkọ tòun o. Ó ní ó ṣe ní láàánú o wípé nígbà tí àwọn máa dé oko láti máa tọ oko náà káàkiri àti láti wo àwọn nǹkan tó wà nínú oko náà ní èrè oko àti láti tún mọ bí oko náà bó ṣe tó láti mọ iye tó yẹ ní títà. Ó ní ṣùgbọ́n nígbà tí ìyàwó ọ̀kan lára àwọn ọ̀daràn náà tí wọ́n rí àwọn nínú oko yìí, ńṣe ló ké sí ọkọ rẹ̀ o wípé àwọn kan ti wá sí orí ilẹ̀ yìí o láti wá da oògùn sílẹ̀, láti wá rí oògùn mọ́lẹ̀. Wọ́n ní ńṣe ni ìyàwó yìí àti ọkọ rẹ̀ tí wọ́n jọ lo àbúrò tòun pa yìí, ńṣe ni wọ́n sọ fún àwọn wípé mọ̀lẹ́bí tàwọn ló nílẹ̀, tó sì jẹ́ pé ńṣe ni wọ́n mú àbúrò òun yìí ni wọ́n mú ṣá o. Ní ẹ̀gbọ́n olóògbé yìí sọ fún ilé ẹjọ́ o pé ní bó ṣe wá bá àwọn níbẹ̀, ńṣe ni wọ́n ṣá àbúrò tòun ní àdá tó fi mọ́ àwọn àkúfọ́ọ̀gù. Ó ní gbogbo rẹ̀ bí wọ́n ṣe ń lo àdá bẹ́ẹ̀ ni wọ́n ń lo àkúfọ́ọ̀gù láti dá bátànì sí ara olóògbé yìí. Ó ní àwọn gbìyànjú o wípé kí àwọn tiẹ̀ rí gbà lọ́wọ́ wọn, ṣùgbọ́n ó ṣe ní láàánú pé wọ́n ṣe é ní ìṣekúṣe débi wípé nígbà tí wọ́n ṣe é ní ìṣekúṣe tán, wọ́n wá lọ wọ́ jù sí ilẹ̀ kan tí ó wà nítòsí ilé tàwọn o. Ó ní ṣùgbọ́n ó ṣe ní láàánú wípé ọjọ́ kẹta ni ẹni yìí ló jáde láyé, ó kú fínfín o. Ṣùgbọ́n ṣé ẹni tó bá pààyàn dandan ni kí wọ́n pa òun náà o? Lẹ́yìn ìwádìí ohun gbogbo léyìí tí àwọn agbófinró ṣe nígbà tí wọ́n máa gbé ẹjọ́ kalẹ̀ ní àná, òǹdàjọ́ ilé ẹjọ́ náà yẹn òǹdàjọ́ Winifred Effiong, ó ní kí wọ́n lọ fokùn sí àwọn méjèèjì tí wọ́n jẹ́ tẹ̀gbọ́n-tàbúrò lọ́rùn, bàbá kan náà ìyá kan náà, Kí wọ́n lọ fi okùn sí wọn lọ́rùn o títí dìgbà tí ẹ̀mí tó máa fi bọ́ lára wọn. Ìwé ìròyìn The Punch ló sì ní púpọ̀ ìròyìn ní àárọ̀ òní. Wọ́n ní ọmọ ìyá méjì kì í réwèlè, ṣùgbọ́n àwọn eléyìí kódà wọ́n rí eléyìí tó kọjá ìwèlè, ìránṣẹ́ Ọlọ́run tó di ìránṣẹ́ èṣù tó dẹni tó ń lùyàn pa nítorí ilẹ̀. Ìròyìn ẹ̀ ó bà ní lọ́kàn jẹ́ púpọ̀ púpọ̀. Ìròyìn eléyìí náà ó jẹ́ ìròyìn tó ń ṣe ní hà híhà tó sì bani lọ́kàn jẹ́ púpọ̀ púpọ̀ o. Kólúwa kó máa ṣàánú wa o. Níbi tí a ti kà pé olúléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Kogi ni wọ́n ti ṣàlàyé ọ̀rọ̀ báyìí pé àwọn ti rọ́wọ́ tó ọkùnrin kan o tí wọ́n ń pe orúkọ rẹ̀ ní Sunday Ugbala tó ń gbé ní Ogo Okpo níjọba ìbílẹ̀ Olamaboro ní ìpínlẹ̀ náà o, ní bó ṣe gé orí obìnrin kan lọ héwú. Lẹ́yìn náà ni ó tún gbé orí obìnrin náà lọ o. Ìròyìn ṣàlàyé pé inú oko lobìnrin yìí wà kó tó di pé oníṣẹ́ láabi yìí ó lọ ka mọ́ oko tó sì ṣe ní ìṣekúṣe débi pé ó gé orí rẹ̀ lọ o, láì ṣe orí ewúrẹ́, láì ṣe orí àgbò. Àwọn aládùúgbò ṣàlàyé pé nígbà tí àwọn kò rí ẹni yìí pé kó padà wọlé láti oko, ó fẹ́ dé, ó fẹ́ dé. Nígbà tí àwọn retí tí etí re ni àwọn bá mú ọ̀nà oko pọ̀n láti lọ ṣàkíyèsí rẹ̀ nínú oko. Ó ní ṣùgbọ́n ó ṣe láàánú wípé òkú rẹ̀ ni àwọn bá o. Ẹnìkan tí wọ́n ń porúkọ rẹ̀ ní Sylvester Adaji, ó ní nígbà tí àwọn dé oko rẹ̀, kò sí orí rẹ̀ lára rẹ̀ mọ́. Ó ní tà ń pùrùpù ló kù o. Ó ní ẹni tó pa yìí ó ti gbé orí rẹ̀ lọ o, àti pé gèlè orí rẹ̀ tí ó wé lọ sóko tí àwọn mọ̀ mọ́, ó ní làwọn fi dá mọ̀ o, nítorí pé ara lásán ló kù, kò sí orí lára rẹ̀ mọ́. Nígbà tí ẹni tó jẹ́ alukoro ní iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà tí ó máa fi ìdí rẹ̀ múlẹ̀ fún àwọn oníròyìn, ìyẹn Williams Aya, ó ní ọwọ́ ti ba ọ̀gbẹ́ni kan tí wọ́n ń porúkọ rẹ̀ ní Sunday Ugbada. Ó ní kódà àwọn rí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó jẹ́ ti olóògbé yìí lọ́wọ́ rẹ̀ lákòókò tí àwọn ń tọpasẹ̀ ẹni tó ṣiṣẹ́ láabi yìí. Ó ní nígbẹ̀yìn gbẹ̀yìn ọwọ́ ti tó Ugbada léyìí tí ó pa olóògbé náà o. Ó ní nítorí pé àwọn ẹ̀rí máa jẹ́mi ìṣó lọ́lọ́kan òjọ̀kan ni àwọn ti rí lákòókò tí àwọn ń ṣiṣẹ́ ìwádìí lórí ọ̀daràn náà. Ó ní lẹ́yìn tí iṣẹ́ ìwádìí tí ó bá kẹsẹ̀ járí tán, ó fẹ́rẹ́ gẹ̀gẹ̀ ó di ilé ẹjọ́. Ìròyìn náà jù bẹ́ẹ̀ lọ, ìròyìn yẹn ó bani lọ́kàn jẹ́ púpọ̀ púpọ̀. Ọ̀daràn tó gé orí èèyàn lọ láì ṣe orí ewúrẹ́. Ìwé ìròyìn The Punch ló sì ní púpọ̀ ìròyìn yẹn ní àárọ̀ òní. Kí Olúwa kí ó máa fìṣẹ́ ẹ̀ṣọ́ wa nílẹ̀ Nàìjíríà. Ebi báyìí náà ni a ó sì ti máa fi igi gun fún ti òní lórí ìròyìn ojú ntó. Ojú ntó níròyìn, ìròyìn lójú ntó ní ìkànnì Àlìyábọ̀ TV and Radio nílùú Abẹ́òkúta. Ẹ má gbàgbé pé bí a ṣe ń sọ fún wa ní gbogbo ìgbà, ẹ gbé ìpolówó ọjà yín wá. Ìpolówó ńlá gún mọ́ òwò. Kò sí bí èèyàn ṣe lè rẹwà tó kó wà nínú òkùnkùn, ayé ò lè mọ bó ṣe rẹwà tó, ṣùgbọ́n tó bá jáde sí gbangba ni wọn yóò rí pé lótìtọ́ àti lódodo lágbájá tàbẹ̀dù ó rẹwà léèyàn. Òwe ńlọrọ̀ mi. Nǹkan tí mò ń sọ ni wípé ẹ gbé ọjà yín wá kí a bá yín polówó ẹ̀ fún àwọn bọ̀rọ̀kìnní, àwọn olówó, àwọn ọlọ́lá, kí wọ́n bá yín nájà yín lóní kẹ̀tíkẹ̀tí. Lágbára Ọlọ́run, bí mo ṣe máa ń sọ, gbogbo alájèrè kódà á tún fi rèé jẹ̀kọ. Ọpẹ́ pọ̀ lọ́wọ́ arán ni, òun ni ó ń jẹ́ kí ẹ máa rí wa wò kèrèkètè ní ilé. Bákan náà SND, òun ni ọlọ́wọ́ ọdán tó ń tì í sókè tó ń tì í sílẹ̀. Ajia Riscot, òun náà ó dúró tì wá gbágbágbá, ó lé fófó bíi dánfó. Ọládòkè Adéolú ń lórúkọ tèmi, èmi lọ́mọba gúnlóyè bí òyìnbó ogun lẹ́jú àgbéṣẹ̀yẹ ọmọ òlọ́ba méjì lóye, ẹ máa yáṣẹ́ o.